Ní ọjọ́ yẹn, èmi ni mo lálàá. Àlá yẹn tí mo bá sì là, ó lè jẹ́ ẹni tó kàn mí gangan, ó lè jẹ́ ọmọ mi gangan, ó lè jẹ́ ẹlòmíì tó jẹ́ èèyàn mi. Ìṣẹ̀lẹ̀ yẹn á ṣẹlẹ̀ náà ni. Ìgbà tí mo lálàá yẹn tí mo jí, mo ní ó jọ wípé papa kú o. Wọn tètè gbàgbọ́. Àwọn ìyá mi ló tètè gbọ́ àti àǹtí Maggie, gbogbo wọn, kò sẹ́ni tó gbàgbọ́. Mo ní mo ń sọ fún yín pé papa kú sẹ́. Wọ́n ní, "À, báwo lèmi ṣe mọ̀ pé papa kú? Ṣé bí àwọn bàdá lọ́hùn ní, wọ́n lọ́hùn ní Sunday tí wọ́n lọ ṣọpẹ́ pẹ̀lú wọn, tí wọ́n jẹun, tí bàdá jẹun, ó jẹ́ epo sa ara sùtánà tó wà fi hàn wá. Báwo lèmi ṣe mọ̀ pé papa kú?" Mo ní mo sọ fún yín pé papa ti kú sẹ́. Kì í ṣe Monday yẹn o, ọjọ́ kejì Monday, òun ni papa kú. Ọjọ́ yẹn gangan gangan mo tún lálàá. Ìdájí yẹn, papa ọ̀sẹ̀ ti tẹ̀ tí kú tèmi fi lálàá pé papa kú wá ní. Báwo mo ṣe mọ̀ pé papa kú? Mo ní mo sọ fún yín pé papa kú sẹ́. Torí ìgbà tí papa pa, tí nǹkan ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, àwọn àǹtí Edith wípé papa máa, yàrá tí wọ́n wà tóun bá, òun máa wọ bẹ̀, tó bá wà ní yàrá, òun máa lọ́dọ̀ ẹ̀, àwọn máa ń sọ̀rọ̀ dà. Ọjọ́ yẹn, Monday yẹn, ìrọ̀lẹ́ Monday, ó kàn lé òun ni pé jáde, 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 jáde. Àwọn màlẹ́kà ń bá òun sọ̀rọ̀. Ìgbà tó yá wá ní à, ó jọ pé òjò ńlá kan fẹ́ rọ̀. Ayé á mọ̀, ọ̀run á mọ̀ pé ìjọ yẹn á mì ìlú tìtìtìtì. Àṣé àwọn ló fẹ́ lọ. Mo ń pòwe fún àwọn àǹtí Edith. Àwọn ò sì tè, àwọn tún, àwọn Ọlọ́run kò mú wọn. Ó kàn ń lé òun, ó ní, "À, ìjì tí ń jà, ìjì tí ń jà." Ní òru alẹ́ ọjọ́ Monday yẹn, tí ọjọ́ kejì wọ́n máa sinmi yẹn. Wọ́n wá sọ fún òun pé, wọn ò ní ìsìn sọ tó o, má tètè jí wá o. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Edith pé, má tètè jí wá o, mo fẹ́ sinmi lórí bẹ́ẹ̀dì là ní, torí ìdájí tó máa wá ẹ̀, òun máa ń tètè jí. Ìwọ náà lọ lo òògùn kó sinmi, kó sùn, kó tó aago 10 kó tó wá. Wọ́n sọ bẹ́ẹ̀ fún òun, wọ́n tún sọ bẹ́ẹ̀ fún Ebenezer náà. Torí àwọn ló máa ń sá lọ sọ́dọ̀ wọn, kò sọ́mọ kankan tó mọ̀ bẹ́ẹ̀. Àwa dẹ̀ máa ń gbà bẹ́ẹ̀ fi lọ wọ SPD ní ọ̀dọ̀ Lábí. Ní pé ní èmi wà ní ìdájí yẹn, papa jí òun pé kó mú pákó tóun máa ń jẹ yẹn, kó mú kó fọ́ fóun. Wọ́n á gbé pákó yẹn sẹ́nu, wọ́n jẹ tán. Wọ́n á mú ní kó tẹ̀, kóun tẹ̀lé òun. Èmi ló ń sọ yẹn fún wa o. Àwọn papa ní kó jẹ́ káwọn gun òkè yẹn, káwọn tẹ̀ mọ̀ bí ilé ayé náà ṣe wà. Ní àárọ̀ dájí kùtù aago 6 kò tẹ̀tí lù. Ní papa ní kó ń gun òkè làwọn gun òkè. Bẹ́ẹ̀ làwọn wà tó ń yípo wá ní, ṣé gbogbo ayé náà ní ilé ayé, ilé asán tá à ń ṣe làlà kókó fẹ́fẹ́ nínú ẹ̀. Ní papa, kí lẹ̀ ń sọ? Ó ní ó ti, ó ti o. Níṣó kí n lọ wá mi, ebi ń pa mí, máa jẹun. Ó ní papa sọ bẹ́ẹ̀ fún òun. Àwọn wá dé sàlẹ̀. Àwọn wá wọ̀ dé kúrò lókè yẹn, àwọn wá sàlẹ̀. Papa ní oúnjẹ tí mi jẹ lálẹ́ àná, bu ata díndín tí Edith ṣe wá fún mi pẹ̀lú edé, má fẹja sínú ẹ̀ o. Mo bu fún mi kí n jẹ. Òun wá bu fún wọn. Wá ní òògùn tóun máa ń lò, kó mú òògùn yẹn. Ó dẹ̀ mú mọ́tẹ́sì kó ṣí fóun. Wọ́n á jẹ ẹ̀kọ yẹn, wọ́n jẹ ẹyọ kan yẹn tán, wọ́n jẹ ìdajì ẹ̀. Wọ́n á mú mọ́tẹ́sì yẹn pẹ̀lú òògùn yẹn, wọ́n lo gbogbo ẹ̀. A ní Emile, nọ́ọ̀sì tó máa tún yàrá ṣe fún mi, tó máa ń fomi kaná fún mi tí mo fi máa wẹ̀, bá mi wò ó ńbẹ̀, bá mi pè é.
Èmi ló ń sọ bẹ́ẹ̀ fún wa o. Òun wá pe obìnrin, òun wá wò ó, ní ó ti, òun lọ sọ fún pé ó ti dé. Ó ní kó wò pé ó tí ó ti dé. Wá ní ó ti dé, ó ní lọ pé fún mi. Ó wá pe obìnrin yẹn. Bàbá ní kúnlẹ̀, mú sùtánà mi dání, kò tọrọ gbogbo problem tó ní ìgbésí ayé ẹ̀, tọrọ gbogbo ẹ̀. Tó bá ṣe tán, kò ní àmì àmì lẹ́ẹ̀mẹ́ta, kó wá ṣe àké hallelujah. Àmì yẹn pẹ̀lú ni ó sọ náà kóun tó mọ̀ pé ó ti gbàdúrà tán, kó wá ká hallelujah. Ó wá ṣe àmì yẹn tán, pàpá sì wà ń jókòó, ó ló wà ń jókòó lórí bẹ́ẹ̀dì. Gbà tó ó sọ àmì àmì yẹn, pàpá rọra fẹ̀gbẹ́ lélẹ̀, wá ní kó ká hallelujah. Bó ṣe fẹ̀gbẹ́ rẹ̀, hallelujah yẹn ló ń ké, bàbá bá mẹ́mí ẹ̀mí lọ. Òun bá ní pàpá òun ti ṣe tán. Òun ẹ̀mí ni òun náà ń pe pàpá, pàpá ó ti ká hallelujah, pàpá ti lọ nìyẹn. Ni wọ́n wá súnmọ́ wọn, pàpá, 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 pàpá ò dáhùn. Nọ́ọ̀sì yẹn wá sáré, ó lọ pe ọ̀gá wọn ní òkè. Ọ̀gá yẹn wá kó kíní oxygen kankan, ó kó gbogbo ẹ̀ wá. Pàpá lajú, ó ní àsìkò pàpá ti tó. Ó ní bí pàpá ṣe lọ náà nìyẹn o. Èmi wá lálàá, mo ní mo wá sọ fún un pé mo ní pàpá ti kú. Mo ní pàpá ò ti kú. Mo ní èmi ní pàpá ti kú sẹ́. Èmi pàápàá sì ti gbọ́ o, mi tí mọ̀ pé ó kú o, ṣùgbọ́n mo ń sọ bẹ́ẹ̀. Mo ní pàpá ti lọ sẹ́.
In the morning of the Tuesday, he gave up the ghost. By the time I got to the hospital, he was gasping. He closed one eye, opened another one, and smiling. They gave him oxygen. They did everything. It didn't work. And the doctor said, "Edith, come to my office." I said, "For what? I cannot leave my father." He said, "Come to my office." I had to follow him to his office. That was when he told me that there's nothing we can do for this man. He's gone. When he said it, I didn't cry. It was like, you know, when something is more than what you can cry for. I just started dictating. I waited.
So ńgbà tí wọ́n máa fi ayé sílẹ̀, I wasn't there. Àárọ̀ Tuesday ni wọ́n wá pè mí, ìkan lára àwọn nurses ló pè mí pé bàbá ti ṣe bẹ́ẹ̀ o. That was on the 10th of September. Bàbá ti lọ. Ẹ̀yẹ́ ní èmi ti kékeré, mo ti sunkún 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 títí. Bí tí mo ti ń sunkún mi lórí ọ̀rọ̀ bàbá ni bàbá Jọ́sẹ̀ wá dé. Tí mo sọ fún yín pé bàbá Jọ́sẹ̀ sọ pé kí n jẹ́ ká fi sí Tuesday. Nígbà tó dé, ó rí pé ojú mi ti pọ́n. I was not in any good mood. Wọ́n bá ní bàbá Jọ́sẹ̀ bá ní lọ́dún yìí, ó jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá mi kọ́ dá wọn lóhùn, because ẹni tí ò sí ní mi ò dá wọn lóhùn. Wọ́n bá ní gbọ́dún yànnà, kí ló dé? Jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá. Wọ́n ní bàbá ò lè fẹ́ lọ. That's how I answer you. Bàbá ò lè fẹ́ lọ. Ah, bàbá mà ti lọ. Ṣe rí bí bàbá Jọ́sẹ̀ ṣe ó ṣe ga tó fún ìgbọ̀n, ó wálẹ̀ ni. Ẹ ti rí ibi tí àgbàlagbà ti yí lẹ́lẹ̀ tó ń ké. Nígbà tí ó ń yílẹ̀, ó wá ní yé yé bó lòun fẹ́ gbà á. Ó ní bàbá Bàdà máa fojú òun rí. Ó ní Bàdà, kì í ṣe bàbá Bàdà, ó ní Bàdà máa fojú òun rí. Ó wálẹ̀ ní ìrìn akárí ní living room tán tí mo lò.
I said, then my brother came after that. And I said, "Ẹ̀gbọ́n mi, you have to go to Baba Bada and tell him that Papa wants to see him."
So Tuesday yẹn làwa lọ mú gbogbo wọn pé bàbá má ti lọ.
Àṣé gbogbo bí àwọn ìdí tí wàá wá bẹ̀ tí wọ́n ń pe gbogbo wọn, tí wọ́n ránṣẹ́ sí Bàdà, Tí wọ́n ránṣẹ́ sí Ìbàdàn, wọ́n rán sọ pé èmi kó wá sí Àjàṣẹ́, kó wá pe Àgbà Òsì. Òun wá ní papa ní kóun lọ pe Àgbà Òsì wá fóun. Òun ti yíṣẹ́ fún Bàdà pẹ̀lú bàbá Ajálẹ̀ Kòkó pé kí wọ́n dúró, òun ó lọ sájàṣẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni papa pè lẹ́ pé kí àwọn wà pọ̀. Òun èmi wà ń sọ bẹ́ẹ̀ fà wá lókè, ṣùgbọ́n èmi sì ń sọ pé papa ti kú. Ni wọ́n ní ṣé bẹ́ẹ̀ mi lì ní, ṣé bí ọ̀dọ̀ papa lèmi lì wá. Mo ní èmi sọ fún yín pé papa ti kú sẹ́. Wọn ò gbà mí gbọ́. Bí èmi ṣe ń kúrò lókè wá sọ́dọ̀ gbé kóun wá gbé mọ́tò kóun wá Àjàṣẹ́ wá pé bàbá Àgbà Òsì. Bàbá Àgbà Òsì tún ti dé pé òun ní kóun wá wò wá, ní kóun wá wò papa pé ṣé àlàáfíà lára wọn wà. Ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ wọ́n pè Bàdà, wọ́n pè Àjàlé Kòkó. Ó ní à papa ní kóun wá, òun náà ti dé, òun kò bá jọ wọnú mọ́tò. Gbogbo ẹ̀yìn àti mọ̀ wípé nǹkan kan ṣẹ̀ ń gbà yẹn o, ṣùgbọ́n èmi sì ń sọ fún wọn pé mo ní papa ti kú sẹ̀.
But before then, on Friday night, before Papa sent us, Baba Bada came to visit my father in the hospital. I didn't know how he knew Papa was in the hospital. I didn't know he came to the hospital. It was after Papa's transition when he came that Tuesday that I said, "Mama Jare, ṣé mọ̀ even ìgbà tí mo wá bá Papa, ṣé mo pé Papa tí mo wà lọ́dọ̀ Papa ńgbà yẹn?" I didn't call Papa. He was the one who told me that he came to see Papa. I didn't call, but the phone rang and my father picked up the phone and said, "Ọmọ mi, ah, Baba Bada tí ẹ wà ń bì, wọ́n wá kí mi." So he thought Papa told me. I did not tell Papa. I did not know he came. It took a while before they came. They must have come around 2 o'clock. But that morning, while my brother was, I think he was so upset, he didn't go straight. Maybe he went home at first. I know that in Celestial Church of Christ, because I've seen so many people die in our house. When there's a dead, we light a candle by the head, a candle by the feet. You blow the incense. You say a prayer before they can leave the corpse. So I went out to buy tùràrí. And I went to this parish in Ilupeju. And the shepherd came out and saw me. Then we were not having shepherds in my father's time. There were leaders in charge, evangelists in charge, senior leaders in charge. So the man said, "Ah, you are my father's daughter." I said, "Please, I'm not here to talk to you. I just want to buy tùràrí." So by the time he was trying to talk to me, and I just turned and said, "Please, I'm not here to talk to you. I want tùràrí." He did not collect money from me. He gave me a big lump of tùràrí. So I took it. My house is from here to that road to the hospital. My friend Alaja's house is in another village. I was in Ilupe, she was in Ifako. Instead of going and taking coal from my house to burn the tùràrí, I don't know what pushed me. I went to Alaja's house to tell her that Papa has just given up. I want coal to burn tùràrí. And my friend said, "What did you say? Papa giving up." Meanwhile, that Wednesday, Papa called me and said, "Edith, ọ̀rẹ́ ẹ̀ yẹn, ǹjẹ́ ó dẹ̀ ti bímọ?" I said, "Papa kò ì bímọ." Papa ní tó bá dọ̀la sọ pé kó wá rí mi. So I went to her and she said, "Ah, ọkọ mi ní kí n ṣe ọbẹ̀ kan, máa padà wá." By the time she came, my mother, my stepmothers, everybody was waiting in my house to see Papa. So I could not take her. So when she heard that Papa has given up, she just took her wrapper like this. They followed me. Me, I was in my car. They took their car, followed me to the hospital. Although they gave me coal to burn the incense. So when we got to the hospital, My friend just knelt down in front of Papa's body and took his hand like this. "Papa, ṣé nísìnyí tẹ́lẹ̀ ẹ fẹ́ gbàdúrà fún mi kí n bímọ lẹ wá fẹ́ kú?" That month, my friend took him. Then she saw jumping up and down. She lost the pregnancy. A couple of months later, she took in again. And to the glory of God, October, somewhere in October 3rd or something, she had a baby girl. And the girl is a beautiful girl. She went to study in America. She has a very good post now in Lagos, and she's doing very well. I didn't lit the candle. I cannot lit a candle for Papa. I cannot do it. So I got his cook to do all those things for me because his cook was living in the hospital with him. Unfortunately, he's dead now.
Bàtà dẹ̀ mú wọn débẹ̀, gbogbo wọn míì inú wọn sunkún. Bàbá Bàdà ké, ó ṣe jẹmọ̀ òkè wọn tó wà níbẹ̀, inú wọn bàjẹ́. Bóyá ó dénú kò dénú, I don't know. Lẹ́yìn ni bàbá Bàdà wa sọ pé sister mi àti èmi ká gbé wọn lọ sí mọ́ṣúárì. Bí tá a gbé wọn lọ nìyẹn, tí ń ṣe lóòótọ́ bí báyìí. Èmi àti sister mi àti èmi la gbé bàbá lọ síbẹ̀. Lẹ́yìn yẹn kò sí nǹkan kan.
It's like Papa gave himself to me. Then Baba Bada gave the corpse to me. Because when Papa gave up, Baba Bada said, "Mama Jare, ṣẹ́yìn àtẹ̀gbọ́n yín ṣẹ́ ní mind àti gbé wọn lọ sí mortuary, torí táwa bá dé mortuary, gbogbo èèyàn á mọ ohun tó ṣẹlẹ̀." So they gave me the corpse themselves. So it was me that signed for the corpse in the mortuary.
Mo ní èmi sọ pé bàbá ti kú. Èmi mo tún fọ̀ fún gbogbo wọn. Tá a tún gbé, a tún jọ kúrò lé mọ́. Mo á pé àwa ń bẹ̀ títí gbàdá pẹ̀lú gbogbo wọn dé. Bàbá jẹ́ àgbà òsì náà dé. Gbà tóun dé, òun tẹ̀ tún ní kí n sọ fún àwọn ọmọ mi kí wọ́n ṣe ẹ̀, kí wọ́n ra ògì, kí wọ́n ro ẹ̀kọ fóun, kóun òun ò jẹun kóun tó wá. Ṣé a ní ẹja nínú fíríjì? Mo ní ẹja wa, wọ́n á dì sílẹ̀ fún wọn, á ṣe ata sílẹ̀ fún yín. Ẹ fi jẹ mí sọ bẹ́ẹ̀ fún wọn. Gbà tó dé, ó lóun tí òun ò jẹun mọ́. Òun náà dúró. Gbogbo wọn ká mo ní ṣé wọ́n sọ fún mi pé bàbá ti kú? Àgbà ò sí dúró ni. Bàdà, ẹ lọ wo bàdà. Ẹ súnmọ́ bàdà. Gbogbo wa àti Màgí àti ìyá Mídù àtèmi, gbogbo wa ṣá, àní ká wọlé bàdà lọ. Bá ṣe débẹ̀ báyìí, èrò ti kún bẹ́ẹ̀. Mo ní ẹ̀hẹ́n, kí lẹ̀ ń rí? Èmi sọ fún yín pé bàbá ti kú sẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ṣe, gbogbo mo èmi sá ń sọ pé mo ní bàbá ti kú. Torí àlá tí mo lá yẹn, bàbá ti kú. Mo sọ bẹ́ẹ̀, wọn ò gbà mí gbọ́. Ẹnìkan á jẹ́ fámìlì wọn tó ó jẹ́ màlè, ó máa wá sọ́dọ̀, ó wá wá, àwa lókè yẹn. Bó ṣe jókòó sí, bó ṣe, mo ní, ṣé ẹ tí mọ̀ pé bàbá kú? Gbogbo àpẹẹrẹ tẹ́ ń rí yìí, ẹ mọ̀ pé bàbá ti kú, bàbá ti kú sẹ́. A bá tún gbé mọ́tò, ó di ọ̀dọ̀ Edith pẹ̀lú Ebenezer. Bí a bá ṣe dé ilé ìyá, ilé òun, mo rí ọmọkùnrin kan jẹ́ Ìṣó, òun ló kún Emile tó tí papa máa ránṣẹ́. Mo ní, jẹ́ Ìṣó, etí àwa, kí ló wá ṣe ń bí báyìí? Kí ló wá ṣe nílé àǹtí? Àwọn á gbé ìwọ pamọ́ síbí. Ó ní òun, ó tún máa ń kí lòlò díẹ̀. Ó ní òun fẹ́ lọ sí Ìbàdàn, papa ní kóun lọ wo Tòmá pẹ̀lú Màkì. Mo ní Tòmá pẹ̀lú Màkì tó ti kú, tí papa náà ti kú, ẹ̀yin lẹ́ni. Àwa lọ bá dọ́dọ̀ àǹtí, òun tún kó wa, ó tún ya kúrò lókè. Àkírà, àní ni mo ní àǹtí o, torí nǹkan tá a fi wá bí nísìnyí, èmi ò fẹ́ sọ̀rọ̀.
Mi sì fẹ́ kó jẹ́ pé etí mi ni kẹ́nìkan nù wá tá a wá tá a jọ wá kán ní fún pé papa fún wa lórí fóònù ẹ̀. "Papa, káàárọ̀ o, ṣára ya?" Ó yẹ ká wá yàwó ẹ̀ ká béèrè ẹ̀ ò torí ẹ̀ là fi wá. Ó ní nọ́mbà fóònù yẹn, wọ́n lòun ti fẹ́ rí i, àfi kóun wà. Ó gbé yàrá títí ó jáde, kò rí nọ́mbà. Ó ní nọ́mbà yẹn ọ̀dọ̀ ìyá Gbénga la máa tún dé ká tó rí. A bá tún kúrò àti lọlé Ebenezer lọ́hùn o. Wọ́n ní Ebenezer ti jí jáde, ó ti lọ́dọ̀ papa. Àṣé òun tún wà, ó wà ní ibi tó orí ìjọ tó wà. Mo ti gbàgbé orúkọ ìjọ yìí. Wọ́n gbóhùn náà pamọ́ síbẹ̀. Gbà tí wọ́n rí wa làbá pé àǹtí bá tún gbé mọ́tò, làbá wọnú mọ́tò. Mọ́tò tá a gbé lọ, èmi pẹ̀lú àbúrò ẹ̀gbọ́n ẹ̀, àǹtí Pópó náà, àbúrò Emmanuel, àwa wọnú mọ́tò Edith. Mo ní ẹ máa tara yín káàkiri, èmi ní bàbá ti kú sẹ̀. Edith bá ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé bàbá kú? Bọ́lẹ̀ ti gbọ́, bọ́lẹ̀ ti gbọ́. Èmi, bàbá mi, pàpá mi.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀.